Now, tá a bá sọ pé chart pattern, chart pattern, báwo ni a ṣe lè lo chart pattern? Chart pattern máa ń ṣàlàyé fún wa summary àwọn nǹkan. Ṣe ká sọ pé ok, ẹ̀ka mo fẹ́ gbé kalẹ̀ ní ọ̀nà tó máa jẹ́ kó yé wa dáadáa. Now, tá a bá ní pé chart pattern, chart pattern jẹ́ àwòrán tó kó candlestick oríṣiríṣi papọ̀ láti lè sọ pàtó ìkan tí ọjà fẹ́ ṣe tàbí tó ń ní èròǹgbà láti ṣe. Chart pattern ní ọ̀nà tí ọjà ń gbà láti kó candlestick tàbí price action tàbí níná rírà tó lọ nínú ọjà, títà rírà tó ń lọ nínú ọjà, ìyẹn ní price action. Price action ní bí ọjà ṣe ń lọ sí òkè, bó ṣe ń lọ sí ìsàlẹ̀, rírà àti títà tó lọ nínú ọjà. Chart pattern ó máa kó gbogbo ẹ̀ jọ papọ̀ sínú àwòrán sí ojú kan ká bá lè wò ó lé àsìkò péréte, lásìkò kékeré, ká lè ní idea, ká lè rí òye kan tó ọjà tó nírètí láti ṣe. Now, fún àpẹẹrẹ, ẹ̀wọ̀n bóyá kí ni màá tán, ok, àbí gate man mi ti dé lọ tán bẹ́ẹ̀. Now, tẹ́ bá wò ó, ẹ ká wo chart pattern yẹn. Chart pattern, ẹ ká lọ wo, ẹ ká lọ account míì tí ó máa jẹ́ kí kíní kó tóbi dáadáa. Now, chart pattern pé oríṣiríṣi because àwọn trader mìíràn tó jẹ́ pé nǹkan tó máa ń trade nìyẹn, nǹkan táwọn trade nìyẹn, any other thing wọn trade ẹ̀. Chart pattern ni àwọn trade. Now, ẹ ká lọ wò. Now, tẹ́ bá wo eléyìí tó wà ní báyìí, right, ẹ ti máa rí kan tó máa ń ṣẹlẹ̀ bí eléyìí nínú market. Ẹ ti máa rí something like this. Tẹ́ bá tí rí, ẹ ti máa rí inú àwọn àwòrán àwọn tó ń trade àbí náà fídíò àwọn ẹlòmíì tó ń trade. Ẹ máa rí ẹ ó tẹ̀ wá lórí chart yẹn, lè má ṣàkíyèsí ni. Eléyìí tó common jù ní market ni. Now, ṣe wá rí òkè yìí, ó lè dọ́gba. Abẹ́ yìí ó lè dọ́gba. Ní ìgbà míì, òkè yìí lè lọ sókè bẹ́lẹ̀. Tó bá lọ sókè bẹ́lẹ̀ tó padà wá sínú ẹ̀, ó ní agbára gidi gan. Tó bá lọ sí ìsàlẹ̀ tó padà wá sínú ẹ̀ lọ sókè, ó ní agbára gidi gan. Fún àpẹẹrẹ, ká wo gold tó wà níbí. Àwòrán tí mò ń yà fún yín yẹn, òun ní. Òun náà ni wọ́n lò, ó wà lára kan tó ń lò fún gold láti buy ní ìrọ̀lẹ́ yìí nìkan bí aago 4 sí aago 4:30 tó ń fi buy, tó ń fi make owó. Ṣẹ́rí, òun ní chart pattern ní double bottom. Ó take low alákọ̀ọ́kọ́, ó dẹ̀ lọ buy. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó sì ń buy, ṣẹ́rí, but wọ́n ti ní kán jáde níbí torí bíbí ní low high. Wọ́n ti ní kán jáde níbí, wọ́n dẹ̀ jáde, wọ́n wọlé níbí, wọ́n jáde, wọ́n scalp ní ṣá, wọ́n scalp, wọ́n target around bí stop loss wọn dàbẹ̀ ní pé ó wà ní òkè díẹ̀ sí, something like that. Ọ̀pọ̀ ẹ pé wọ́n kàn scalp. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, tẹ́ bá wo pattern tó wà ní báyìí, chart pattern ní. Now, tẹ́ bá wo chart pattern tó wà ní báyìí, kó tó di pé a lè fa ìlà gbọ́ọ̀rọ̀ lọ sí òkè, kò kàn ṣe pé ìlà gbọ́ọ̀rọ̀, àwọn candlestick ní ó parapọ̀ tó ń fi da ìlà gbọ́ọ̀rọ̀ náà. Ẹ̀ka gbélé yẹ̀wò tó wà níbí. Ní àti bí lọ sí ìsàlẹ̀, máa rí pé candlestick tó wà níbẹ̀, a ní pupa, a ní green, a ní bullish asaba, a ní dragon, okay, gravestone, a ní gravestone, a ní bearish candlestick, a ní bullish harami, a ní high wave tàbí doji, a ní doji, a ní gravestone, a ní bullish harami. Ẹ rí i pé àkójọpọ̀ gbogbo candlestick wọ̀nyí ló fún wa double bottom. Tí ò bá yé yín, ẹ lè yí sí line chart. Tẹ́ bá yí sí line chart, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé a rí candlestick kankan mọ́? But kí la rí? Àwa rí double bottom yẹn, a rí dáadáa. Ṣe rí? Ṣe rí double bottom tí mo yà fún yín lẹ́ẹ̀kan, tí mo yà fún yín níbí, tẹ́ ẹ bá rí, tí mo yà fún yín, òun ní o. Ṣe rí? Òun ní o. Ṣe rí? Òun ní. Ṣe double bottom yẹn? Ṣe rí báyìí lórí chart wa? Ṣe rí? Kò kàn ní straight ìbílẹ̀ tara ni. Bẹ́ẹ̀ ni ọjà lè straight bẹ́ẹ̀ yẹn, bá kọ̀ fi ṣàpèjúwe ni. In fact, ẹ tún wo, òun náà ló ṣẹlẹ̀ níbí náà. Ṣe rí? Ṣe rí? Tẹ́ bá wo òkè náà, ẹ máa rí pé a ní ní apá òkè ń bí. Ṣe rí? Òun ló ṣẹlẹ̀ ń bí. Ṣe rí? Òun ló ṣẹlẹ̀ ń bí. Ṣe rí mẹ́rin? Ṣe rí? So that is it. So ní kíláàsì ní, a ó wá máa tẹ̀síwájú ní orí chart pattern. So tẹ́ bá gẹ́gẹ́ bí definition tí mo fi lẹ́ẹ̀kan, mo ní pé chart pattern ní ọ̀nà tí a fi ń ṣe àkójọ papọ̀ rírà títà Tó lọ nínú ọjà sí àwòrán ojú kan. Chart pattern nìyẹn. Chart pattern ní ọ̀nà tí a ń gbà láti ṣe àkójọpapọ̀ rírà títà tó lọ nínú ọjà sínú àwòrán kan. Kí ni mo pè é? Chart pattern ní ọ̀nà tí a ń gbà láti kó candlestick tàbí láti kó rírà títà tó lọ nínú ọjà sí àwòrán ojú kan, àkópapọ̀ sí ojú kan sínú àwòrán. Ṣẹ̀rí báyìí, òun ló ṣẹlẹ̀ ní báyìí. Double top, double bottom ni, ó dẹ̀ sì ń gbé gold lọ sí òkè. Double top ni tí mo yà fún yín, tí mo ní pé òkè kan ní ó lọ, ó padà wá. Ṣẹ̀rí, òun náà ló ṣe sell bí kílẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ wá wò, ẹ rí pé àwòrán tí mo yà ń bí, ṣẹ̀rí, òun ni sell. Ṣẹ̀rí bẹ́ẹ̀. So kò ṣe kan tó nira, but ó tún nira náà tàbá mọ̀ dáadáa, torí ẹlòmíì kan máa wò pé ah, á kàn máa yá ni. Now, ṣe rí eléyìí tó ṣẹlẹ̀ ní báyìí, òkè méjì ní bọ̀, kí ló ṣe? Kò lọ, ó ṣe kí ni? Ó padà. Now, èèyàn tó ń tà ń bí báyìí tó fi stop loss sí bí, wọ́n take it out. Èèyàn tó tà ń bí, ó ní class kan tí mo ṣe ní fún àwọn English traders, àwọn tó ń ṣe English, ẹ pé English ni wọ́n máa attend. Mo ṣàlàyé fún wọn nípa sell tó máa wáyé ń bì ní dàbí àná náà ni, àná ni. Àná yẹn ni à ń ṣe class yẹn nìkan bí aago 3 àná ni, aago 3 ni. Ìgbà tí market dé bí, wọ́n ní pé à pé ṣá lè máa buy, pé because daily chart yẹn ó bullish. Mo wá ní yes, daily chart bullish, but ìyàn míì pé ká kàn máa bullish láì wò kan tí ọjà tún sọ fún wa. Kò tẹ́ bá rí pé daily chart bullish, yes, but tá bá sọ pé ó bullish, a tún lè lọ wọlé fún bullish at the wrong time. Mo wá ní ẹ lọ wo 15 minute chart. Tẹ́ bá wo 15 minute chart, ẹ máa rí pé 15 minute chart yẹn, tẹ́ bá wo market structure, ẹ máa rí pé ìgbà tí ọjà tó débì tó fún wa ní higher high, ọjà ṣe kí ni? Ó débì, ó padà wá ìsàlẹ̀, ó wá fún wa ní higher low míì. Mo ní in fact, àwòrán tí a ṣe yàgàn lánàá sì wà ń bẹ̀. Ṣẹ́rí, mo ní higher low kan ní, higher low kan ní. Now, ìgbà tí market lọ fún wa ní break of structure tó wà ń bí lọ sókè fún higher high, a padà wá ṣe higher low, a dénú higher low tó wà ń bí, a tún lọ sókè, a tún lọ ṣe higher high. Ìgbà tí market ń bọ̀, ó fún wa ní higher low. Now, èròǹgbà àwọn èèyàn ni pé kí market kó ṣe kí ni? Kó lọ sí òkè, kó lọ ṣe kí ni? Kó lọ break bí kó tó fún wa ní higher high. But kí ló ṣẹlẹ̀? Ọjà kùnà, kò lọ fún wa ní higher high. Ọjà wa padà ṣe kí ni? Ó wá wá ìsàlẹ̀, ó wá lọ fọ́ higher low tó wà níbi tí ò ṣẹlẹ̀ rí. Now, ṣe é rántí kan tí mo sọ fún yín pé tí market bá ṣe kíláàsì yín ni, tí mo ní pé tí market bá fẹ́ change láti bullish sí bearish, mo ní pé a ní láti fọ́ higher low méjì sísàlẹ̀ ká tó sọ pé market ti ń bearish. Mo ṣàlàyé fún yín lọ́sàn yìí, mo ṣàlàyé fún yín kíláàsì, but bullish mo fi ṣàlàyé, tí mo ní pé mo sọ fún àwọn kan pé tí wọ́n bá fẹ́ sell bíi pé àti lè sọ pé ẹ market pé ó ti fọ́ bíbí ká máa sell, pé ó gbúdọ̀ fọ́ higher low méjì sísàlẹ̀. Mo ní tí ò bá fọ́, àti lè sọ pé market ń sell. In fact, nǹkan tó ṣẹlẹ̀ ń bí náà, òun lè explanation tó wà ń bí náà. Ṣe pé higher low kan ní one two, ìgbà tó fọ́ ń bí one, àti lè sọ pé bearish ti wọlé. Ìgbà tó padà lọ tó, in fact, eléyìí gangan la máa lò, because tá a bá ní ká wo eléyìí, eléyìí gangan ni impulsive àti ṣe impulsive and corrective move. Eléyìí ni trend direction, torí tẹ́ bá wo gold, bullish ni, bullish ni. Now, ní 15 minute chart tá wà yìí, a lè lo bí gẹ́gẹ́ bí trend switch. Eléyìí gangan ni main trend. Now, ẹ ká sọ pé bóyá a lo eléyìí fún higher low tí ó fail, a break ẹ̀, àwa break eléyìí, market ṣe kí ni? Ó tún break eléyìí náà. So a ti break one, two, three, market wá ṣègbè. Mo wá ní pé for the reason, for the fact, nítorí ìdí pé bíbí ní market ti ṣègbè dáadáa tó fi fọ́ higher low alákọ̀ọ́kọ́ one, tó tún fọ́ higher low ẹlẹ́kejì two, tó tún wá fọ́ higher low ẹlẹ́kẹta three, then lè sọ fún wa pé sell lágbára gan gidi gan níbí yìí. Ìyẹn túmọ̀ sí pé tí market bá padà débi bíi lọ́jọ́ iwájú, market máa sell. So tẹ bá ṣe ń buy lọ ń bí, mo wá sọ fún wọn pé tá bá ṣe ń buy higher low ń bí, higher low ń bí, higher low ń bí, tí market bá ti lè dé bí, ẹ má buy mọ́, ẹ jáde nu market, because ní àtẹnitẹ market lè sell, because sell pọ̀ níbi táyà blue sí. Kí ló ṣẹlẹ̀? Àti market débẹ̀, kí ló ṣẹlẹ̀? Market dẹ̀ sell, ó sell. Mo tún wá ní pé pòtí market tuntun wá ń sell bí, ìyàn wá túmọ̀ sí pé market ti wà ní bearish o. Kí tún nìdí? Tá bá tún wo bí náà, one, two, ẹ̀tẹ̀ ká fi bí sí bọ̀, mo ní bí internal ni. Market dé bí, ó lọ, ó fún wa ní equal lows. Ok, jẹ́ kó tẹ̀síwájú, kó lọ fún wa ní break, kó fún wa break, kó padà wá. Ìgbà tó tó wá dé bí, àti lè sọ pé ó ti ń sell, because tí ó bá ti fọ́ bí, àti lè sọ pé ó ti wọnú bearish. Ìgbà tó dẹ̀ dé bí, àwọn tó wò pé ó ti ń sell, tó ń fẹ́ tán lọ sí sell bí, tó ń ṣí sell, tó ń sell, kí ló ṣe? Ó lọ, ó wá lọ fún wọn ní double bottom tá a fẹ́ kọ́ ní èní. Ó dẹ̀ ṣe kí ni? Ó tún fi ń lọ sí òkè. So ṣe wá rí pé market ó gba sùúrù.
Ẹni tí ó bá ní sùúrù kò lè trade o. So òmìnira máa sọ fún wa pé ká dúró sí market kan, ká master ẹ̀, ká dúró ti market kan, ká master ẹ̀. Kò ṣe pé ká máa jump ní kan sí kan sí kan sí kan sí kan. Ìdí kan tá a fi ṣí gold àti GBP USD scalping community ní ká bá lè fi ràn wá lọ́wọ́, torí àwa tó yẹ pé a sì ń struggle àti make owó. Ẹlòmíì kò tí ì withdraw owó àtìgbà tó ti ń trade, kò tí ì withdraw owó pé, ah, profit mo kàn make ní, jẹ́ kí n ra aṣọ sán ara mi, jẹ́ kí n ra bàtà. Ẹlòmíì ò tí ì withdraw kó tẹ̀ sọ pé, ah, mo tẹ̀ withdraw profit. Ẹlòmíì ò tí ì ṣe. Yes, ẹlòmíì ò tí ì ṣe. Now 2026 ní a fẹ́ kí everybody make owó by force ní Chart Empire Trading Academy. A fẹ́ kí everybody make owó. Òun la ṣe create trading signals community ẹ̀bí ká lè fi ran everybody ní ọwọ́. So ẹ̀yin tẹ́ ẹ tí join, ẹ lọ create account yín. Ẹ lè béèrè fún 2026 signals. Ẹ bá tá bá ti parí class, ẹ béèrè fún ẹ lo keyword yẹn. Ẹ̀yin tẹ́ bá ń wo class yìí náà, tẹ́ ń wo fídíò, bóyá ẹ attend the class, ẹ lè tẹ comment 2026 signal, so ẹ lè gba information tẹ́ máa fi open account yẹn. So tẹ́ bá ti open, ẹ follow instruction tó wà lórí page yẹn, ẹ lè wọlé, so that ẹ lè máa fi yẹn máa gbéra, because ẹlòmíì kò tí get it right, kò tí get it right. So with that signal pẹ̀lú gold àti GBP yẹn, ẹ lè máa fi yẹn máa gbéra. So that is it. So double top, ẹ ká kọ́ ṣe double top. Double top òun ló ṣẹlẹ̀ ń bì. Tẹ́ bá ń káwo double top tó wà ń bì ní alákọ̀ọ́kọ́, top one ní, top two ní, a dẹ̀ follow ẹ̀, a retest ẹ̀, a dẹ̀ ń bọ̀ ní ìsàlẹ̀. So now ẹ ká lọ ṣe double top. Now mo fẹ́ lo chart tí ó tóbi dáadáa. Ẹ ká lọ sórí 1 hour chart, ẹ ká lọ sórí 4 hour chart. Mo rí kan, mo lẹ́ẹ̀kan tó wà níbí. Ẹ ká kan tó wà níbí. Ṣẹ́rí kan tó wà níbí báyìí, double top ni. Ẹ ká fà á. Ẹ̀rí lè báyìí. Neck ẹ̀ ní. Tàbá nìkan jẹ́ neck yẹn abẹ́. Tops ẹ̀, a ní double tops, equal tops ní. Lè là ń pè ní equal tops. Equal tops. Tẹ́ bá ti ń lọ sí abẹ́ advanced section, ẹ máa rí equal tops liquidity. Ẹ bá débẹ̀, orí máa rò é fídíò o. But ẹ bá ti lè kọjá level yẹn, ẹ ti da ògbóǹtarìgì nínú trading. Tàbá nìkan jẹ́ equal tops liquidity, à nìkan belé, tàbá nìkan belé. Kí ni liquidity yẹn? Di pé àwọn èèyàn wọ́n ti nígbàgbọ́ pé yes, double top tó yá, ẹ ká tà ń bí, àwọn kan máa tà ń bí. In fact, mi ò yá kí n yà dáadáa, yẹ kí n yà dáadáa so that ẹ kí n yà dáadáa, kí n yà bó ṣe máa ń ṣẹlẹ̀. Ká náà kàkan tó bá ti wá wọnú advance, ẹ̀yin tẹ́ bá lọ fún another 4 months program ni o, ẹ máa ṣe, ẹ ṣe concept yẹn. Àwọn tó bá wù ni o, kò ṣe gbẹ̀yàn ló máa lọ, ẹ̀yin tó bá wù. A ní kan belé ẹ̀hẹ́. Now double tops, ẹlòmíì àti máa tà ń bí, right? Yes, ẹlòmíì àti máa tà ń bí. Ẹlòmíì àyẹ kó break bí, a máa ní yes, double top, which is right. Ẹlòmíì àyẹ kó wá bí, ẹlòmíì àní fair value gap wà ń bí, a take a trade. Inducement àwa ṣẹlẹ̀, inducement ní ẹ̀tàn jẹ́. Sell yẹn a máa lọ ní, a máa dùn, a máa add sí, a máa add sí, a máa add sí, a máa add sí, a máa add sí. Lójijì market á kàn ṣe kíni, a lọ sí òkè, a take it out, a ṣe wá ṣe kíni, a move down. Now ẹ ṣì máa ṣe concept, but ẹ tí ṣe báyìí ní class ẹ wà yìí, ẹ ṣì wà ní baby trader. Double tops ní àwọn èèyàn máa ti ṣí sell ń bí, àwọn kan máa ti ṣí sell ń bí, inú wọn á dùn, wọn á lọ. But àwọn tó bá wà smart, wọ́n máa escape. But àwọn tó bá wà tí wọ́n smart, market máa padà tó lọ take profit wọn out. Now àwọn tó wá ṣe sùúrù pé wọ́n ti fẹ́ wọlé, pé kó dúró fún retest, bí àwọn rí kan, ẹ ti máa rí àwọn fídíò àkàtà sọ pé FVG, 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 FVG kan ní bí báyìí. Ẹ̀ bí àrò FVG wá wà ń bí. Now ẹ ká sọ pé bí àrò FVG yóò wà níbí bí. Yes, ṣe rí market wá wọnú FVG yìí, ó ní. So àwọn kan máa sọ pé yes, FVG yẹn àti filẹ̀, ó yá, ẹ yẹ ká ṣí sell ń bí. Wọ́n máa ṣí sell, market á máa lọ, inú á máa dùn, wọ́n máa add sí. Lójijì market á ṣe kí ni, á lọ, á break FVG, á lọ sókè. Now àwọn tó ń tà ń bí, níbo náà máa fi stop loss wọn sí? Stop loss wọn máa wà ń bí. Market á lọ sókè, á lọ take stop loss wọn out. Tó bá ti stop loss wọn out, àwọn tó wá ń wò pé, ah, Ọlọ́run ló ní kí n má ta o, market ti break out, ó ti máa buy nìyẹn o, wọ́n tó wá sí buy ń bí, a máa lọ díẹ̀ díẹ̀, inú wa máa dùn pé wọ́n ti ń buy. Market ṣe kí ni, àyípadà, a máa bọ̀ nísàlẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ń bí là ń pè ní liquidity. It's a very deep topic nínú trading. Ẹni tí ó bá ti mọ liquidity, ah, á ṣòro kó tó make owó o.
So advanced concept nìyẹn. So mo kàn ṣe àlàyé yẹn fún yín ni, ẹ̀ tí débẹ̀ yẹn, but tá bá ti kọ́kọ́ kọ́ yín ní the beginning class, a máa ṣàlàyé double top bó ṣe rí fún yín. But tá à ń sọ ni pé ìyẹn tí tó fún yín láti máa ṣe buy sell, torí ìrìn àjò yín ṣe pọ̀ dáadáa. Now, in fact, class ẹ̀wà ẹ̀ gan àti kọ́ yín ní FVG, because ó ní àwọn nǹkan tó wà níbí tó yẹ pé market máa fẹ́ lò. Ẹ ká tẹ̀ lọ nǹkan tó ṣẹlẹ̀ gan. Ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí, ẹ ká wò ń bí, ẹ ká wò ẹ ṣẹ̀rí báyìí. Nǹkan tí mo sọ yẹn ní ṣẹ́rí, àwọn kan tí kí ni ìgbà tí market dérú bí àwọn kan ti ń sell. In fact, àwọn kan máa sọ pé, ah, wọ́n ti sell bí, àwọn kan tẹ̀ ti sell bí pẹ̀lú FVG, àwọn kan ti sell bí, wọ́n ti sell bí, wọ́n wá fi stop loss wọn sí òkè ń bí. Ṣẹ́rí, wọ́n fi stop loss wọn sí òkè ń bí. Ṣẹ́rí. Now, kí ni market ṣe? Market lọ, ó take wọn out. Now, tẹ́ bá wò tí market ṣe báyìí, market ṣì fẹ́ lọ sókè, ó ì fẹ́ lọ sókè kó lọ take bí out before kó ṣe kí ni tó bá máa move down, because market ṣì wà strong bullish. Àti rí pé ó sì wà strongly bullish. Ṣẹ́rí, ó sì wà ní òkè. So the market still going up. Tá bá ní ká wo òkè ta níbí, ta fà wá sẹ́yìn gan bí gan, a lè sọ pé yes, bí a be something like rising wedge. Ẹ̀ tí débẹ̀ náà, chart pattern náà ní náà, chart pattern ní, but ẹ̀ tí débẹ̀, so ẹ sì máa débẹ̀. But ní kíláàsì ní double top ni a kàn ṣe, and then mo kàn tún sọ fún yín bí àwọn advanced traders ṣe máa ń fojú wo double top, because kò ṣe gbogbo double top ni a máa trade. But for now, ẹ ká máa lo double top láti continue trend, because tẹ́ bá wo double top tó wà níbí báyìí, àwọn kan fẹ́ fi ṣe reversal fún market ni, but kò lè reverse market because market ó strong gidi gan. So kó ló di pé market máa reverse, liquidity gbúdọ̀ ṣẹlẹ̀ lóríṣiríṣi, jàǹbá gbúdọ̀ ṣẹlẹ̀ dáadáa, kí owó èèyàn ti jóná lọ tó di pé ó máa reverse. Kò tó bá fẹ́ yí padà sísàlẹ̀, ó ní láti ṣe àwọn èèyàn léṣe gidi gan, ó ní láti ṣe àwọn èèyàn léṣe gidi gan tó di pé ó máa yí padà. So kò tá à ń sọ nìyẹn. So time wa ti fẹ́ pé, so àti ìwọ̀nù tops yẹn dáadáa. Mo kàn ní kí n ṣàlàyé fún yín ní àwọn nǹkan tá máa bá lọ nínú program yìí. Gba ní next class wa. Gba ní next class wa.
Friday.
Ok.
Friday.
Ọlọ́run aṣọ wa jù gbà yín lọ. So mo fẹ́ kẹ́ lọ bá mi fa double top, double bottom àti double top. So ẹ fà lè tó jẹ́ pé ó jẹ́ equal àti lè jẹ́ pé ó jẹ́ lower bottom. Ẹ fà lè tó jẹ́ pé ó jẹ́ equal tops àti lè tó jẹ́ pé rising tops. Tí bá nìkan jẹ́ rising tops, rising top ní. A ní ti falling top, falling top ní. Báwo la ṣe mọ̀ pé falling top ní? Tá bá fàlà ìbílẹ̀ sí lórí, kí ló ń ṣe? Ó ń fall nìyẹn. But tó bá rise, eléyìí gas, ìyẹn túmọ̀ sí pé tá bá fàlà sí orí ẹ̀, níbo ni ìlà yẹn máa kọjú sí? Ìlà yẹn máa kọjú sí òkè. So rising top ní. Náà tí máa sọ fún yín pé kẹ́ fa falling top, ibi máa wá sí ìsàlẹ̀ eléyìí. So falling top ní. Tí bá ní kẹ́ fa falling bottom, falling bottom òun ní. Tí bá ní kẹ́ fa rising bottom, rising bottom ní, òun ní. So assignment yín nìyẹn. Ẹ lọ fa rising top àti falling top. Kẹ́ tó wá lọ fa rising bottom àti falling bottom. Ẹ lọ fà jáde ní orí chart yín. Ká sáré ṣe example kan bíi. Ẹ ká lọ sórí 1 hour chart, ká lọ ṣe example bíi. For example, eléyìí tó wà níbí, tá bá ní ká fà bí eléyìí, kí ló wà níbí? Rising top ní eléyìí. Kí ló wà níbi bí yìí? Rising bottom ní. Ṣé rí bottom bí ó ga sókè ju ti first one lọ? Rising bottom ní. Ẹ ká lọ sápá ibi náà bí a lè rí falling top. Eléyìí a lè sọ pé ní rising top ní, rising top ní. Ẹ rí top bí ó wá ìsàlẹ̀, eléyìí ga sókè sí. So nígbà míì a lè rí equal bottoms. Irú eléyìí báyìí báyìí rising bottom, eléyìí báyìí equal, a lè pè ní equal bottoms. So ẹ lọ wá rising, falling and equal tops. Kẹ́ tó wá lọ wá rising, falling and equal bottom. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣó yé wa? Ẹ̀yin tẹ́ ẹ̀ tó tẹ́ ti tó ti dàrú, tẹ́ ẹ sọ pé ah, kí tó wà ní equal báyìí wọ̀ lọ́n báyìí, wọ́n tún ti dàrú báyìí o. Equal ni pé wọn ga jura lọ.
Àmọ́ equal.
Ẹ̀hẹ́, tá bá tó wá ní rising, ẹ̀hẹ́, ó ga. Tá bá tó wá ní falling top, òkè báyìí ló ṣe máa rí. Ẹ̀hẹ́n, bó ṣe wà nìyẹn. Tá bá tó wá ní pé okay o, okay o, okay o, àti mọ̀ yẹn o.
Ẹ ká wá falling bottom kìíní kan, ẹ ti mọ̀ bó ṣe máa rí. So bó ṣe wà nìyẹn. So next class, a máa tẹ̀síwájú. Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Equal bottoms òun ni.
Sir, ìbéèrè tèmi ni pé ṣé tá a bá parí charting pattern yìí tán sí, ṣé iná la máa ṣe fundamental analysis, ṣé ó wà pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe náà, sir?
Ẹ máa ṣe fundamental. Ó ní àwọn news kan tó yẹ pé ẹ múnú wọ̀ láti mọ̀ bí wọ́n ṣe máa interpret ẹ̀, ẹ ṣe máa ṣe yẹn náà.
Okay, sir.
Alright, ṣàtúnní ìbéèrè mi.
Sorry, mo ti fẹ́ pe help desk tẹ́lẹ̀, but since tó jẹ́ ẹwà ń bí, it's about the advanced class tẹ́ sọ yẹn. Ìgbà wo ni the ló máa bẹ̀rẹ̀ for this class, àwọn tó bá fẹ́ continue in this class?
Tẹ́ bá ti parí Kíláàsì yìí ni ó máa bẹ̀rẹ̀. So how many months ni ẹ ti how many months ni ẹ ti lò báyìí, sir?
And you said A ti lò 3, ó dá ipa máa ṣe tán like October 10 or whatever, sorry, February First or second.
February. Yes, tẹ́ bá ti ṣe tán, then advance ó máa bẹ̀rẹ̀.
February, yeah. Okay, so about one month. A ti ṣe 3 months since.
Yes, so we have one month. Tẹ́ bá ti ṣe the beginners to expert tán, ẹ máa ṣe assessment. So after that assessment ló máa a máa fi mọ̀ pé yes, ó yá, ẹ lè continue sí advance, but it's optional. Ìyẹn wà fún àwọn tó yẹ pé tó máa fẹ́ get more deep knowledge sí. So okay, question was?
Sir, ṣé tí èèyàn bá wá ti lágbára ẹ̀, ṣé èèyàn ṣáà lè wá ní at any time tẹ́yàn bá lágbára?
At any time ni. Bí rí bá ṣe ń sọ̀rọ̀ báyìí, àwọn kan ti wọlé báyìí ní last ní month àwọ̀ yìí báyìí, àwọn kan ti wọlé. So ó lè jẹ́ pé time tí yín fẹ́ bẹ̀rẹ̀, bóyá ẹ̀ ráàyè, ó lè wá jẹ́ àwọn junior yín tó wà ní ẹ̀yìn yín lè máa bá wọlé. Ṣe yín bẹ́ẹ̀ nígbà pé ni pé èèyàn defer admission yẹn pé, ah, mi ò tí ì ráàyè wọlé báyìí, màá wọlé ní ẹ̀hẹ́n. So that is it. So tẹ́ bá ráàyè tẹ̀síwájú, àwọn tó wà lẹ́yìn yín tó máa ti fẹ́ bẹ̀rẹ̀ tiwọn, ẹ lè wọlé pẹ̀lú wọn.
Okay, sir.
Alright, ṣé a tún ní ìbéèrè mi? So ẹ jọ̀ọ́, àwa tó yẹ pé a àti sínú Gold Signals community yẹn, ẹ wọ́ bẹ̀, because ọ̀nà tí a tún lè gbà láti ran èèyàn lọ́wọ́ nìyẹn, because a lè máa wá sínú ilé yàrá tàbí yàrá ẹnì kọ̀ọ̀kan ká máa bá wọn máa tẹ fóònù wọn. Ẹ̀hẹ́.
Ẹ sir, ìgbà tẹ́mi fi kọ́kọ́ deposit owó, náírà account mo deposit bọ́.
Ẹni tẹ́ bá ti wọnú trading, gbàgbé nípa ẹ like náírà gan o. Tẹ́ bá ti wọ trading, gbàgbé nípa náírà, dollar, pounds, euro, hard currency ni.
No, nígbà tí mo fi create account mo sọ, so mo wá withdraw owó yẹn, mo ṣẹ̀ wá ṣe dollar account.
Ẹ̀ẹ́n, tẹ́ bá ti verify account yín, ẹ send ID yín kí wọ́n add yín. Ṣe bẹ́ẹ̀ tí mo yín set stop loss yín, bọ́ ṣe ń calculate position size yín. Tẹ́ bá ti mọ̀ yẹn, kí ló tún kù?
Ìgbà tí wọn ò tètè add mi, èmi tó ti yọ owó báyìí.
Kò sí bóyá tẹ́ bá send ID yín pé kí wọ́n add yín, tẹ́ máa verify, wọ́n máa add yín lọ́jọ́ yẹn. Kò kọjá 5 minutes, wọ́n ti add yín. Tó máa ti lè verify, wọ́n ti add yín.
Ìgbà tí wọ́n ní pé téèyàn bá ti deposit owó sínú ẹ̀.
Ẹ tẹ́ bá ti deposit kílẹ̀, tẹ́ bá ti deposit lẹ fẹ́ wà nínú nígbà táwọn èèyàn bá ń trade pẹ̀lú live account, tẹ́ ẹ ti deposit, ẹ lè wọlé náà.
Mo ti withdraw.
Àwọn tó bá ti ní owó ní wọ́n máa wọ bẹ̀rẹ̀ nígbà pé wọ́n fẹ́ lọ ṣe auction. Ẹ wá ń bọ̀, ẹ mú dání, ẹ ní ẹni tẹ́ máa fi tẹ́ bá wíyàn auction, tẹ́ máa fi sanwó.
Withdraw.
Ẹ so ẹ ní láti mú ní owó sínú àkáǹtì yín.
Ẹ wọ, ẹjọ́ sá, mi ò rí access sí mic mi látẹ̀kọ́, ní ò jẹ́ kí n rí kọ́ sọ. Ẹjọ́, báwo la ṣe fẹ́ join that scalping group?
Tẹ́ bá ti Ok, ẹ continue.
And Ah, ó ti sápá mi lórí.
Sorry, mo interrupt yẹn, má bínú.
Ó ti sápá mi lórí. Báwo la ṣe máa join group yìí?
So mo rò pé group tẹ́ ẹ̀ sọ yìí náà ni, yeah, ló ń béèrè pé this goal tẹ́ni ká join, what's the next step láti ṣàwátà àti join? What are we to do? The next step?
Ẹ̀yin tẹ́ ẹ tí join, after this class, ẹ send the 2026 signals, ẹ send it as message. A máa forward yín ní link kan. So instruction wà lórí page yẹn tẹ́ máa fi join. Instruction is on the page, all the necessary instruction is on that page. Ẹ kàn ká, ẹ dẹ̀ follow ẹ.
Help desk ní ká sọ 2026 signal.
Yes, 2026 signal. Ẹ kàn sọ 2026 signal. Ẹ̀yin náà tẹ̀ attend the class, ẹ wà nínú comment, 2026 signal, ẹ send ẹ 2026 signal.
2026 And again sir, báwo lẹ ṣe sọ pé kí n message wọn lọ́la fún appointment mi àti
Yeah, 2026 signal. Ẹ kàn sọ fún wọn pé mentor ní pé kí after this class, ẹ message mi, sọ ma lè fún yín ní master code tẹ máa fi wọlé, tẹ máa fi request láti bá mi sọ̀rọ̀, so that ẹ máa ṣe dé code yẹn, wọ́n máa fi yín sí on the awaiting list.
Kí message help desk dà pé.
Now, after this class now, ẹ send ẹ pẹ̀lú 2026 signal keyword yín, ẹ send ẹ.
Mo ti send 2026 signal
Ẹ á sọ pé ẹ ṣáà tẹ mentor, èmi máa dá yín lóhùn. Ẹ tẹ mentor, máa fún yín code, máa fún yín code. Alright.
Mentor.
Yeah.
Alright, thank you, sir.
Alright, so ṣáà ní ìbéèrè?
Other question, àwọn màá lọ tún fídíò wò.
Okay.
Tó bá ní question, I will ask.
Okay, ṣé a tún ní ìbéèrè? Our time is gone. Ní àwọn next class wọ́n fẹ́ wọlé ní 8, so tó bá ní any other question tá a fẹ́ béèrè, ẹ béèrè nínú help desk. So we are always right there to give answers to our questions. Alright, have a wonderful night rest. I wish you a wonderful day ahead. Ibikíbi tá a bá wà ní orílẹ̀-èdè àgbáyé, ẹ ṣé, thank you.
Thank you.
Thank you, sir.
You are welcome.
Thank you, sir.
Yes.